Emir ti ìlú Ìlọrin àti Olóyè Wọlé Ṣóyínká, wọ́n bẹ̀rẹ̀ sí ní tahùn síra wọn ní kólekóle lórí ọdún ìṣẹ̀ṣe. Emir ti ìlú Ìlọrin Ibrahim Sulu Gambari àti Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ni wọ́n ti ń takò ọ̀rọ̀ síra wọn báyìí lórí ọdún ìṣẹ̀ṣe tó yẹ kó wáyé ní ìlú Ìlọrin. Ṣóyínká, ẹni tó kọ̀wé sí Emir ti ìlú Ìlọrin, tó sì bu ẹnu àtẹ́ lu bí wọ́n ṣe wọ́gi lé ọdún ìṣẹ̀ṣe ọ̀hún tí Yèyé Ọ̀ṣun tó fẹ́ẹ́ gbé kalẹ̀. Nínú ìwé tí ó fi ránṣẹ́ sí ọba aládé náà, Ṣóyínká ní ó ṣeni láàánú wípé ìlú Ìlọrin kò fi ààyè gba àwọn ẹlẹ́sìn mìíràn, èyí tó ní kò bójúmu tó, tó sì tún ní ó tako ìjẹ́ ọmọnìyàn bí Emir ṣe kéde wípé àwọn ò ní fi ààyè gba ọdún ìṣẹ̀ṣe ọ̀hún. Ìtẹ́ ọmọ ènìyàn lójú mọ́lẹ̀ ní ìkéde bẹ́ẹ̀, àti wípé wọn ò fún àwọn ẹlẹ́sìn mìíràn ní àǹfààní láti ru ìgbàgbọ́ wọn sókè. Ọdọọdún ni ọdún ààwẹ̀ Ramadan máa ń wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà, tí àwọn ènìyàn sì ń kóra wọn jọ pọ̀ láti ru ìgbàgbọ́ wọn sókè. Àmọ́ báwo ni Emir ó ṣe dí àwọn oníṣẹ̀ṣe lọ́wọ́ wípé kí wọ́n má ṣe ọdún wọn? Mi ò rí gbọ́ wípé àwọn ẹlẹ́sìn mìíràn wọ́n kọminú lórí wípé ẹ̀rìn àgbò ó jẹ́ nǹkan tí kò ṣe ìtẹ́wọ́gbà. Oníkálukú ló ní ìgbàgbọ́ tirẹ̀ tó dì mú. Ṣóyínká wàá rọ Emir náà láti ṣe àtúnṣe nípa ọdún ìṣẹ̀ṣe, kí wọ́n jẹ́ kí àlàáfíà kó jọba láàrin àwọn ẹlẹ́sìn. Ó pe Yèyé Ajíṣekẹ́mi Olókun Ọmọlára sí àárín yìí, ó sì sọ wípé àlàáfíà ló ṣe kókó jùlọ láàrin ìlú. Wọlé Ṣóyínká ó tẹ̀síwájú wípé àwọn mọ ìtàn ìlú Ìlọrin, ṣùgbọ́n eléhùn kọ́ ni àwọn ń sọ báyìí. Ẹ má ṣe ohun gbogbo tí yóò tàbùkù ìran Yorùbá. Àlàáfíà àti ìbọ̀wọ̀ fún ẹ̀sìn kọ̀ọ̀kan òun ló ṣe kókó. Emir ti ìlú Ìlọrin Alhaji Ibrahim Sulu Gambari, nínú èsì tirẹ̀ tó kọ sí Wọlé Ṣóyínká, ó fèsì pé àwọn wọ́gi lé ọdún ìṣẹ̀ṣe ní ìlú Ìlọrin nítorí kí ìjà ẹ̀sìn kó má bàa bẹ́ sílẹ̀. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ ọba Abdulazeez Arówóná tó buwọ́lù fún àwọn akọ̀ròyìn ní ìlú Ìlọrin, Emir náà ṣàlàyé pé ìgbésẹ̀ òun láti wọ́gi lé ọdún ìṣẹ̀ṣe náà ó wáyé láti lè dènà ìjà ẹ̀sìn ní orílẹ̀-èdè yìí. Ọ̀jọ̀gbọ́n Ṣóyínká gbàgbé pé tí ìjà ẹ̀sìn bá bẹ́ sílẹ̀, kò sí ẹni tó mọ ààlà rẹ̀, àti wípé ìbẹ̀rẹ̀ ogun làá rí, kò sí ẹni tó mọ ìparí ogun. A gbé ìgbésẹ̀ yìí láti má jẹ́ kí ìjà ṣẹlẹ̀ àti pé kó lè dínà àwọn nǹkan kan tó lè fa wàhálà lọ́wọ́. Irúfẹ́ ìgbésẹ̀ yìí ṣe dandan láti gba àlàáfíà láàyè. Emir tẹ̀síwájú wípé Yèyé Ajíṣekẹ́mi ti gbé nínú ìlú Ìlọrin rí, tó sì ti mọ irú wàhálà tó lè ṣẹlẹ̀ nípa gbígbé irúfẹ́ ìgbésẹ̀ báyìí. Emir ti ìlú Ìlọrin àti Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká wọ́n bẹ̀rẹ̀ sí ní tàkò ọ̀rọ̀ síra wọn ní kólekóle lórí ọ̀rọ̀ ọdún ìṣẹ̀ṣe.